Àṣírí Olúwa ké túmọ̀ sí? Ṣé Ọlọ́run ṣọ́ láṣírí ìkọ̀kọ̀ kan kò gbé e pamọ́? Kọ́ bá wo ọ̀rọ̀ Ọlọ́run nínú orin Dáfídì orí 25, ẹsẹ̀ 14 àti 15 níbẹ̀. Àṣírí Olúwa, àṣírí Ọlọ́run, ẹ lọ ẹ̀ẹ́rà kò bẹ̀rù rẹ̀. Ṣé pé Ọlọ́run ṣe òkò pamọ́ sọ́ràn ni? Àbónú kọ́ Ọlọ́run dọ́ọ̀bò kọ́ ẹ kí ráyé mọ̀mọ̀, ó rì mú pamọ́ sí ọmọ ènìyàn. Ọlọ́run lé àṣírí o, ṣùgbọ́n ẹ̀ ṣàṣírí ubi, àṣírí àyèyẹ̀ ni. Kọ́kọ́rọ́ agbára rẹ̀, àṣírí ìgbé ayé ológo, òní mú sọ ẹ̀ẹ́rà kò bẹ̀rù rẹ̀. Kọ́ bá mọ̀ bẹ̀rù Ọlọ́run, wọ́n yà gbóhùn Ọlọ́run. Torí èyí kọ́ kọ́kọ́ fọ̀ sí ọ nínú ọ̀rọ̀ ìrere, ọ̀rọ̀ wàásù, ọ̀rọ̀ ronúpìwàdà kọ́ rán sí ọ. Wẹ́ẹ̀ gbà yí ọ lé, ògbà kọ́ dẹ̀ tí mọ́ gbà yí ọ lé ní ẹ̀hán àṣírí àlùyọ, ẹ̀hán àṣírí òṣẹ́gun, ẹ̀hán àṣírí kò borí ayé, kò borí èṣù, kò borí ẹ̀ṣẹ̀. Ọlọ́run àwọn yóò mú kó rú ọ níbà torí pé wẹ́ẹ̀ la gbẹ́kẹ̀lé. Ṣé o rí ìbásopọ̀ láàárín Ọlọ́run àti ọ̀nìyàn? Ọ ẹ́ jẹyọ lẹ́yìn ìgbà kan ọmọ ọ̀nìyàn ọba tẹríba ko Olódùmarè. Kò wí ọ̀nà tèmi lè yí o, mo gbé sílẹ̀. Òdodo ọ̀rá tèmi lè yí o, mo já jù sílẹ̀. Látòní lọ bá o, mo jẹ́ ti Ọlọ́run. Ohun kẹ̀mí rẹ̀ bá ti wí kí mi ṣe, òun ni màá ṣe. Òun lọ̀nìyàn mi gbọ́ rẹ̀ sókè níbi ìsọjí. Wọ́n bá ti béèrè wí, ìṣe fẹ́ máyé rẹ̀ kí Jésù, ìṣe fẹ́ gbé ṣẹ́àrìn ọkọ̀ ayé rẹ̀ lé ọ Jésù Kristi. Òun náà ni a mú nà ọ́ sókè. Ká mínú tinútinú, finúfìdọ̀, àgbáyé rẹ̀ lé ọ Jésù. Láti kòríta ni ẹ̀mí Ọlọ́run adákùngbàkóso ṣẹ́àrìn ọkàn rẹ̀. Òun ní rè ya wakọ̀, òun ní ya darí ẹ̀, òun ní ya wí ṣèyí, òun ní ya wí wé gbọdọ̀ ṣèyí, òun ní ya wí tọ̀ síbẹ̀, òun lá wí mọ̀ tọ̀ síbẹ̀, òun ní ya wí mọ̀ṣú mọ̀ tọ̀. Irú ọni bá a rí àgbé nínú òbẹ̀rù Ọlọ́run. Èé ṣe kéèyàn bẹ̀rù Ọlọ́run bí ọni ubi, ṣùgbọ́n á mú ọ̀wọ̀, á mú ọlá, á mú ìjọsìn, á mú gbọ́ràn sí ọ̀rọ̀ Ọlọ́run, á máa ṣe òfẹ́ rẹ̀, á máa ṣe òdàpọ̀ kọ mọ́yán lórí pẹ̀lú òun àti Ọlọ́run Olódùmarè. Ṣé o rí irú ọni bá kò bẹ̀rù Ọlọ́run? Kò bẹ̀rù rẹ̀, á mú ọ̀rọ̀ rẹ̀ lójúlówó lọ́kùnkúndùn, á tẹ́ ọgbà ọ̀rọ̀ nì. Àṣírí Ọlọ́run, ẹ lọ ẹ̀ra kan tẹ́ ọgbà ọ̀rọ̀ rẹ̀, ẹ ṣe ra kẹ̀ ń ṣátá ọ̀rọ̀ rẹ̀, kan mẹ́rùn ń ṣa ọ̀rọ̀ rẹ̀. Àṣírí Ọlọ́run, ẹ lọ nínú ayé, ẹ lọ ẹ̀ra kan jẹ́ pé ẹ̀ ń sìn, ẹ̀ ń bọ̀wọ̀ ikó. Àṣírí Ọlọ́run, ẹ lọ ẹ̀ra kan jẹ́ pé ẹ̀ mọ rírì oríire Ọlọ́run nínú ayé ran. Àṣírí Ọlọ́run, ẹ lọ́dọ̀ ẹ̀ra kan jẹ́ pé ẹ̀ tẹ́ ọgbà òrúbọ ikú àtàjíǹde ọmọ rẹ̀ torí òwẹ̀nùmọ́ ẹ̀ṣẹ̀ ran. Àṣírí Ọlọ́run, ẹ lọ ẹ̀ra kì í ṣe òfẹ́ rẹ̀ lójoojúmọ́. Àṣírí Ọlọ́run, ẹ lọ ẹ̀ra kan gbẹ́kẹ̀lé. Ṣé orí ẹ̀ra kan bá ti mọ̀ ti mọ́? Gbẹ̀nà a rò pé Ọlọ́run tó gbẹ́kẹ̀lé. À yà só síbẹ̀, à yà sọ́n, à yọ sórí òkè lébẹ̀ ni, à yà wẹ̀ létí omi, à yà ṣètùtù, à sín gbẹ́rẹ́, à ṣe oríṣiríṣi, oríṣiríṣi. Ṣùgbọ́n ọ̀nì kan Ọlọ́run ti gbàlà, kọ́ ti wẹ̀ dedere, Ọlọ́run wẹ̀ mọ́ rẹ̀. Ẹ̀ sàbà wọ́n lébẹ̀. Èsì bí kì í ṣù àgbà yé ọ lé síbẹ̀. Wàá rí pé irú ọ̀nì ni á gbé ìgbé ayé òṣẹ́gun láàrin sín gbẹ́rẹ́, láàrin sàngbàdí, láàrin wọ lóde. Àṣírí Ọlọ́run, ẹ lọ ẹ̀ẹ́rà kan gbẹ́kẹ̀rán lé, ẹ̀ẹ́rà kan súnmọ́ pẹ́kí, pẹ́kí, pẹ́kí. Ẹ̀ẹ́rà kẹ́ ka ọ̀rọ̀ rẹ̀, ẹ̀ẹ́rà kẹ́ gbọ́ lóòrèkóòrè nínú ìdàpọ̀ àbí láì ṣe nínú ìdàpọ̀ gan. Kó bá gbé ẹ̀rọ ìléran lọ, nǹkan ń gbọ́ náà ní kété ògbà ṣá, òun ni ká ayé ran, Kọ́ tẹ a súnmọ́ Ọlọ́run sí, kọ́ tẹ a dìmọ́ sí, kọ́ tẹ a gbọ́ ọ̀rọ̀ rẹ̀ sí, kọ́ tẹ a ṣòfẹ́ rẹ̀ sí, kọ́ tẹ a wẹ̀ ẹ́ mọ́ sí nínú agbada ọ̀rọ̀ mímọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Kọ́ bá súnmọ́ ènìyàn pẹ́kípẹ́kí, ká gbà pé wọ́n láǹfààní láti súnmọ́ gómìnà ìpínlẹ̀ rẹ̀. Ṣé wọ́n pé wọ́n lé àǹfààní kan kó ju ti ẹ̀ẹ́rà múrin wàá rúṣe kan ti jẹun nílé gómìnà, wọ́n yàtọ̀ sí kan ti jẹun nílé ọ̀nìyàn ṣá. Wàá rúṣe kan ti ṣètò, wàá rúṣe kan ti ṣàbò, wàá rúṣe kétékété kan tẹ́ lọ lọ́sẹẹsẹ, wàá rí lulẹ̀ gómìnà, ó yàtọ̀ sí ilé ọ̀nìyàn ṣá. Báà náà ni kọ́nìyàn bá súnmọ́ Ọlọ́run, kò súnmọ́ Olódùmarè. Irú ọ̀nì bá a ní àǹfààní kan kò jẹ́ pé ọ̀nì ṣá kẹ́ẹ̀yọ̀mọ̀. Á fún ọ láǹfààní láti ní èèyàn òtítọ́ kan, èèyàn àṣírí kan, èèyàn kọ́kọ́rọ́ kan, kò jẹ́ pé ọ̀nì ṣá ní. Á mú kẹ́yìn pé májẹ̀mú rẹ̀, àṣírí májẹ̀mú rẹ̀ á mú ọ́. Èsì kọ̀ọ̀yàn tí yóò súnmọ́ Ọlọ́run. Àá. Wà mo gbọ́ rí, wọ́n bá ti kì í bá ní àwọn Ọlọ́run Ábúráhámù, àwọn Ọlọ́run Ísákì, àwọn Ọlọ́run Jákọ́bù. Ṣé wọ́n rí àwọn ní mẹ́tẹ̀ẹ̀ta ni? Pátá lọ́lọ́run mú àṣírí ọbẹ̀ lórí ti Ábúráhámù kó ké sí ni. Ó mú májẹ̀mú, ó mú sáárín òun àtẹ̀rẹ̀. Májẹ̀mú ni títí, títí, tí lórí òrandúran, òrandúran, òrandúran ọmọ Ábúráhámù, torí pé Ábúráhámù ó bẹ̀rù Ọlọ́run, ó gbọ́ràn sí àṣẹ Ọlọ́run. Májẹ̀mú nínú ẹ̀ ṣe láàárín Ísákì àti Jákọ́bù àti títí dórí Dáfídì, débi Dáníẹ́lì, débi Jésù Kristi ọmọ Ọlọ́run gan kó wá sáyé líbe. Àti kété rákọ̀rì ya gba Jésù ní gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà títí débi orí èmi gan kò í o. Wí májẹ̀mú Ọlọ́run ni ẹ láàárín èmi àti tẹ̀rẹ̀, torí pé irú ọmọ Ábúráhámù ni mẹ̀yà, torí pé wọ́n dẹ̀ ti rà mí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ mi nípasẹ̀ Jésù Kristi ọmọ Ọlọ́run. Torí náà, kó bá fẹ́ màṣírí Ọlọ́run, kó bá fẹ́ ká agbára Ọlọ́run, kí alẹ́ sàkání àtọ̀rọ̀ àrọ́tò rẹ, kó bá fẹ́ kí àṣírí àṣeyọrí, àlùyọ, òṣègùn, òṣèrere, ògbé ayé kó borí nípa tẹ̀mí Ọlọ́run, gbé ayé òwà mímọ́. Kó bá fẹ́ kí alọ́ rẹ, wàá bẹ̀rù Olúwa ni o. Wàá ronú padà ẹ̀ṣẹ̀ rẹ, wàá kọ ẹ̀ṣẹ̀ ọ̀hún sílẹ̀, torí ojú Ọlọ́run ṣe mímọ́ débi pé èyí ò wo ohun òde bàjẹ́. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán, ọ̀nìkan gbàlà, káríbi dé sílé ìjọba Ọlọ́run. Máyè rẹ̀ kí Jésù.